Bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èyí tí mo gbé wá lọ́jọ́ títí òní, ọmọ Yorùbá, díẹ̀ lèmi lè sọ ńbẹ̀. Èyí tó kù, ẹ jẹ́ ká pàdé nínú comment section, torí èèyàn bíi méjì mẹ́ta àwọn náà sọ ọ̀rọ̀ yìí. Ọlọ́rọ̀ gan ó sọ ọ́, ẹlòmíì gan tún sọ ọ́. Ojú wo lẹ máa fi wò ó? Báwo lẹ fẹ́ rí sí? Ẹ bá mi fílẹ̀ nínú comment section. Let's go, ẹ jẹ́ kí n lọ gbé wá.
Oríyọmí sọ wípé àwọn ń lọ sí inú prison. Ìjọba federal government ṣáà ló ń keep àwọn èèyàn sínú prison. Àwọn á lọ mú èèyàn, àwọn á wá lọ lu èèyàn yẹn fún thuggery, àwọn á tún dá padà sínú prison. Oríyọmí dẹ̀ ní effrontery láti wá sọ yẹn ní orí social media. Wọ́n ní àwọn jọ ń ṣe é. Mo feel wípé àwọn tó jọ ń ṣe, ìjọba ní láti rí sí ọ̀rọ̀ yìí. Honestly, àwọn tí Oríyọmí jọ sọ pé àwọn jọ ń ṣe, mi ì mọ ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà, because mi ò mọ nǹkan tẹ́ fẹ́ sọ ará ìlú dà. Bóyá ẹ̀fún ni, bóyá ẹ̀dì ni, bóyá ẹlẹ́dàá èèyàn, ẹlẹ́dàá àwọn èèyàn ló jẹ́ kí Oríyọmí wá sọ síta wípé àwọn máa lọ ń kó àwọn èèyàn nínú, àwọn máa lọ ń mú àwọn èèyàn nínú prison, àwọn máa lò wọ́n níbi tí ìjọba keep àwọn èèyàn sí. That means pé gbogbo àwọn tó ń gba justice, tó rò pé àwọn èèyàn ń gba justice, àwọn mẹ̀kúnnù tán láwọn ń gba justice, ọ̀pọ̀lọpọ̀ ẹ ń fún wa ní pressure pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn fi pa àwọn ti gba justice, ẹ lè lọ sẹ́yìn lọ release àwọn prisoners. Ẹ ń fún àwọn, ẹ fún, ẹ ti jẹ́ ká mọ̀ ọ́n sí pé àti bandit o, àtàwọn tẹ́ ẹ mú o, àwọn tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ sí lẹ máa ń keep sínú prison. Àwọn tó bá wúlò fún yín, ẹ máa gbẹ̀yìn lọ release wọn. Ẹ dẹ̀ tún ní effrontery láti wá fi rob àwa citizen. Àwọn wèrè kankan ò gbé. Mo di wọ́n send fídíò yẹn sí mi, wọ́n á dìídì lọ wá pé àá ṣẹ́fun leléyà àbẹ́dì, ṣé ẹlẹ́dàá mẹ̀kúnnù ló ń jà báyìí tó jẹ́ kí àṣírí kọ̀ọ̀kan máa jáde báyìí? Ṣé ìjọba tí Oríyọmí dẹ̀ accuse ń bí? Torí wèrè ló máa ní wọn ọmọ nítorí Yọmí bá wí bí, ṣé wọ́n máa dákẹ́, wọn ní defend eléyìí pé ẹ ló ń kóyàn nínú prison, ẹ dẹ̀ ń lò wọ́n, ẹ tún dá wọn padà sínú prison? And Oríyọmí wants to become a leader. Ẹ̀yin tẹ́ ti carry out nefarious, so ó mì pé nígbà tó bá decide tiyín náà, ẹ máa lọ mọ àwọn èèyàn nínú prison. It's as good as wípé ẹ ń pààyàn now. It's as good as pé ẹ ń pààyàn. Àwọn èèyàn wọn, àwọn tó ṣe nǹkan against wọn ti wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ̀yin máa lọ mú àwọn èèyàn jáde, ẹ tún dá wọn padà síbẹ̀. Ẹ wo àwọn tó fẹ́ govern ní, àwọn tó fẹ́ lead yín.
Bàbá, kí lẹ̀mí sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Ṣé kò sẹ́ni tó kàwé ń bẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Òtún ẹgbẹ́ yín náà olóòórùn ni o. Kéèyàn gidi ò sí Ìbàdàn ni. Kò sọ́pọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Àbí jáde?
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹ.
Ó ti block ẹ̀.
Ìbọn kan fẹ́ fi gbowó ní kò sí ṣe. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Èmi wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ibadan. Yeah, a new state is coming. Oriyomi is just making noise.
Wọ́n fẹ́ mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́. Ìgbòho ṣà, wọ́n fẹ́ mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ náà ṣe lọ sí Ìgbòho, náà ṣe lọ dá wàhálà ńlẹ̀ ńbẹ̀. Wọ́n fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó náà ṣe lọ sí Ìgbòho, náà ṣe lọ dá wàhálà ńlẹ̀ ńbẹ̀. Oríyọmí Hamzat, mo dí ẹ̀yin aláàtẹ̀sí tí ó bá ti jẹ́ kẹ́ ẹ jẹ́ gómìnà Ọ̀yọ́ State, á jẹ́ pé Allah ò ní agbára, á jẹ́ pé òfútù fẹ́ tẹ̀ ní Allah tẹ́lẹ̀ ń pè, tẹ́lẹ̀ ń sìn, tẹ́lẹ̀ mú nǹkan míì mọ́. Ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé Alhaji Oríyọmí Hamzat, ẹ ti rójú ayé àbẹ́ẹ̀rí sìn. Ṣé ẹ ti rí pé kò sí èèyàn rẹ nínú ayé àbẹ́ẹ̀rí? Àsìkò yìí Oríyọmí Hamzat ṣe é mọ̀ wípé Ṣèyí Mákindé ó ṣàwọn nǹkan kan kó tó wọlé gómìnà. Ó ní gbogbo evidence yìí lọ́wọ́ tẹ́lẹ̀, ó dẹ̀ bó mára, o ò lè sọ síta gẹ́gẹ́ bí èèyàn gidi tó ló gbogbo evidence yìí lọ́wọ́ tẹ́lẹ̀, o ò lè sọ síta. Làwọn èèyàn dẹ̀ ń fojú èèyàn gidi ń wù ẹ́. Àwọn mẹ̀kúnnù á gbé ẹjọ́ wá, wàá máa fi wọ́n pa nínú àwọn odidi baálé ilé, wàá máa mú wọn ṣeré nínú radio station ẹ̀ ń bẹ̀ yẹn.
So o ní àwọn àṣírí lọ́wọ́ láti ọjọ́ yìí tí ó yẹ kó o tú síta, o tú síta torí pé òun jẹ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Oríyọmí Hamzat, àánú yín ṣe mí. Mo sọ fún yín gbà kan, mo lóko ìparun ló ń kó yín lọ. Kò ní anything tó fẹ́ offer yín, kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún yín lọ́yọ̀ọ́ State. Ẹ kedere ti bẹ̀ wò, wàá explain táyà. Oríyọmí Hamzat, wàá explain táyà ẹ, torí wípé ìwọ fúnra rẹ tó ló fẹ́ ṣe gómìnà, ó mọ nǹkan tí wọ́n ń pè ní gómìnà. Ṣòro ṣó nífẹ̀ẹ́ Ọ̀yọ́ State ni? Àbẹ́ ẹ fẹ́ kó gbogbo àwọn Christianity, ẹ fẹ́ kó wọn ní ẹrú? Àbẹ́ ẹ fẹ́ báyé gbogbo àwọn oníṣẹ̀ṣe, ẹ fẹ́ báyé wọn jẹ́? Ó nífẹ̀ẹ́ Ọ̀yọ́ State. Olóyè Sunday Igboho, lẹ́ẹ̀kan sí, bàbá, ẹ múra o, ẹ múra o, wọ́n fẹ́.
Pé gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti rí. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí Oríyọmí Hamzat fúnra ẹ̀ tó wá sọ.
Kí ló ṣẹlẹ̀ láàrin Oríyọmí? Ta ni Oríyọmí ń fi gbé ta pé kí wọ́n gbà wọ́n? Ta lọ́kọ̀wé petition mọ́ Oríyọmí? Oríyọmí ní à pè ń wípé kó wọ́n wálé kó lágọ̀ọ́ ọlọ́pàá fún ìwádìí kan. Ta ni ń fòṣèlú han Oríyọmí? Ọmọ Amusa tó gbégbá òṣèlú kò náà fẹ́ ṣe gómìnà. Èyí tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní wípé àbí mẹ́ta wọ́n ń bá a fà. Wọ́n kan ní ọkàn yẹn nìkan láàrin wọn, àwọn kan láwọn ọgbà o, àfitán àbádìbò èyí wọ́n ń fà yẹn lọ́wọ́. La gbọ́ pé wọ́n lọ mú ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n máa jẹ́ security tí wọ́n máa tẹ̀ náà olóṣèlú. Ẹ̀ tí wọ́n mú è Súrì ni wọ́n ń po ókọ ẹ̀. Kápẹ́ à ń mú lónìí ńgbà tá ì rí pé irú ẹyẹ kéré wọ́n ti ki katapila bọ́lé ẹ̀, wọ́n ti jẹ ilé ẹ̀ kan lẹ̀. Ọkọjá pé kinní kan nínú kéde ìjọba, wọ́n ní abábọ̀n lé ẹ̀, wọ́n kó gbogbo àwọn nǹkan èròjà olóró jáde nínú ilé rẹ̀. Bí mo ṣe ń gbọ́ ohun ò rò pé wọ́n ti rò nǹkan mú bá. Ìjọba ò sì lè ṣe nǹkan tó bá ta kò fin, yóò lófin tó gáìdì wọn pé ibi wọn bá ti bárù nǹkan bá wọn, gbèsè tí wọn lè gbé lórí ẹ̀. Ẹ kí ló wá Oríyọmí Hamzat? Ọlọ́pàá ní kò wọ́n wá o, bóun bá lọ, bóun bá pẹ́ díẹ̀ kóun tó dé, ọmọ bá dàbí ẹni pé òun ọ̀dágbére fún yín kóun tó lọ. Òṣèlú, òṣèlú, nǹkan mọ̀ kí ibi òṣèlú láyé ìjọ́un tó ṣèlú le gan-an. Wọ́n á pààyàn, wọ́n ó gbé sẹ́yìn kùlé ẹlòmíín. Jíjí tó bá jí báyìí, àkọ́bù ní ọ̀bà lẹ́nu ọ̀nà ẹ̀. Wọ́n lè mú un lọ, ó ti parí ìdìbò tán, wọ́n tó jù ú lẹ̀. Láyé wẹ́ẹ̀tì ẹ̀ ń kọ́, òṣèlú náà la bá débẹ̀ o, ká máa sunlé onílé lóru, pẹtrol kí wọ́n máa dà sílé onílé, wọ́n máa sunlé. Ẹ kàn sádédé rí wípé èéfín sọ ni ẹgbàwá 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 ó. Ní òṣèlú náà, òṣèlú ayé òde òní kò yọ bẹ́ẹ̀ kò yàdá mọ́, tẹ́kíníkà burúkú. Ẹni tí ọba mọ̀ ń pa arítímẹ́tíìkì òṣèlú tó bá bọ́n korí bọ̀, wàhálà ni. Ọ̀rẹ́ ṣe é dọ̀tá. Oríyọmí ọmọ Amusa tó jẹ́ pé a mọ̀ pẹ̀lú ìjọba, ó súnmọ́ ìjọba yìí púpọ̀ púpọ̀. Ìjọba tó wà lórí àlééfà ń pínlẹ̀ Ọ̀yọ́, Oríyọmí súnmọ́ wọn gan-an. Mo rántí ọjọ́ tí wọ́n wá sí rédíò rẹ̀ lágídìgbò, àjọ wà ń bẹ̀ ni àti gómìnà. Mo sì mọ ọ̀rọ̀ tí gómìnà sọ ń jọ náà. Ẹ̀bó wàá lọ̀rẹ́ ṣe é dọ̀tá. Gómìnà kúkú lọ lẹ́ẹ̀kẹta, mọ́tàbà pọ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kẹta. Àbálò àbábọ̀, àmọ́ gbọ́n tí Oríyọmí ọ̀bá bọ̀ láti police station. Alárè ó ju àgbà nǹkan ó gbé nǹkan hànú. Ẹ máa bá fíìmù bọ̀, àwọn ọmọ wòran yín, ojú tá a fi wò ojú náà ò ní fọ́.
Ẹ̀yin èèyàn wa, wọ́n ti pè mí ní pàǹtí àtàgídìgbò. Mo mọ bí lẹ́tà ti lọ pàǹtí, mo mọ ẹni tó ní wọn ó pè mí, mo dẹ̀ mọ tí wọ́n ti hún lẹ̀dẹ̀ mí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí n lọ kí n mọ́ déjọ́ náà, ó ṣeé ṣe kán má fi mí lẹ̀ fún bí ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n tí mo bá fi lọ pàǹtí tí ń dé níjọ́ náà, gbogbo ohun tí wọ́n bá ń sọ pátápátá nípa mi, Ọlọ́run tó lẹ́mìí mi mo fi búra fún yín, irọ́ ni. Gbogbo aburú tán bá sọ nípa mi pátápátá, irọ́ ni. Nítorí pé ọgbọ́n yẹn ni pé nígbà tí wọ́n bá gbèyàn lẹ̀, bíi ká fi ẹ̀sùn intimidation kàn yàn, ká fi ẹ̀sùn èwo tún ni ná, ká fi bí ẹ̀sùn threat kàn yàn, ká wá lọlé ẹ̀, ká láa rí nǹkan nígbà tó ń fúnra rẹ̀ kò lè attest pé lóòótọ́ la rí nǹkan, kó wá padà di pé tá à ń rí inú pépà ní blackmail, tá à ń rí inú pépà ní what do I call it, robbery. N tá à ń rí inú pépà, tá à ń rí lórí social media ní robbery, n tá à ń rí ní kidnapping, tí ó dẹ̀ sẹ́ni tí ó question irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, nobody to question it.
Nobody to come out and question such accusation. Who will come out? Everybody. Ẹ̀rù bà everybody. Ẹ̀rù bà everybody. You are celebrating this destruction. Ẹ̀rù bà everybody. And ẹni tá a fẹ̀sùn kàn ò lè jáde mọ́, kò lè bọ́ ta mọ́. Ẹni tá a fẹ̀sùn kàn láti pé ká yóò tiẹ̀ gbọ́ tẹnu ẹ̀, ajá tá a bá pa bọ̀gún, orúkọ burúkú lákọ̀ọ́kọ́ sọ. Àwọn tí wọ́n wà látìmọ́lé gan, ṣé wọ́n lè sọ nǹkan kan? Ṣé ní orílẹ̀-èdè tó ní ìlọsíwájú, ṣé ìfìyàjẹni nípa ní ẹni afurasí fi máa jẹ́wọ́ ni? Báwo ni irú àwọn tí wọ́n ti mọ́lé tí ayé ọ̀gbọ́ side wọn láì gbé lọ sílé ẹjọ́, tí ò dẹ̀ sí lọ́ọ̀yà tí ó yọjú for more than 48 hours, something that does not supposed to be more than 24 hours, for more than 48 hours, tó ń lọ bí ọjọ́ 5, ọjọ́ 6, nobody, they were not taken to court, nobody said anything. Tá a dẹ̀ lọ wọlé wọn, tẹ́ni ẹ̀ dẹ̀ wá ń bì kan nísìn tí ò lè sọ̀rọ̀, ṣé báwo láràlú ṣe fẹ́ gbọ́ side ẹ̀ bóyá ó jàre àbọ̀ jẹ̀bi? The letter you sent to me, I saw conspiracy. I keep wondering that when do I started conspire with anybody for anything? And I know where your conspiracy is going. I'm saying this to the whole world. Tí ẹ bá rí Oríyọmí tí mo bá lọ dá wọn lóhùn, I'm a law-abiding citizen. Police has never called me. They have never invited me and I will not show up. No, if anybody tell you that, it's a lie. I am not around now. If you see the background of where I am, I am not in Ibadan. Neither I'm very close to Nigeria, but I'm outside the country. I may come back today, I may come back tomorrow. Tí mo bá dé, I will show up. Tí n bá tí dé, tọ́jọ́ yẹn fi pé, màá padà wá show up lọ́jọ́ tọ́jọ́ yẹn bá pé. I am coming. But when I get to you, fear God. Be just. Fear God and be just. Think of yesterday that you are not in this position, and think of tomorrow that you will leave that position. Gbogbo orí kọ́ náà máa ń yàn jẹ o. Gbogbo orí kọ́ náà máa ń fìyà jẹ o. When I get to you, I may not have the power. But I'm saying this before I even visit your office. When I get to your office, do it right. Don't try to put me somewhere and you will be giving the whole world another narrations that will not have the opportunity of coming out and say my side of the story. This is injustice. It is injustice whereby we keep somebody allegedly, the suspect. You keep a suspect without taking him to court.
Pẹ̀lú ẹni tí ó tún bá sọ̀rọ̀, báwo lọ̀rọ̀ náà, báwo ló ṣe rí gangan gangan? Ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ń gbé ogun ti Oríyọmí Hamzat ni, tàbí Oríyọmí Hamzat fúnra rẹ̀ gangan gangan, Nàìjíríà ló ń ṣẹlẹ̀ sí i? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí, ọ̀nà oríṣiríṣi ni Nàìjíríà lè gbà ṣẹlẹ̀ síyàn, torí ẹlòmíín wà tó bá rí owó, Nàìjíríà lè ṣẹlẹ̀ sí, ó lè má mọ̀ láti mọ bó ṣe máa manage ẹ̀. Ẹlòmíín wà tó bá fọ́kọ, Nàìjíríà lè ṣẹlẹ̀ sí, kó lè má mọ bó máa ṣe manage ẹ̀. Ẹlòmíín lè ní ilé iṣẹ́ tó jẹ́ pé ilé iṣẹ́ yẹn, tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí, kò ní mọ bó máa manage ẹ̀. Èwo gangan ló ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat? Ẹ máa bá mi ká lọ.
See me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí n bá gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ̀dà wọn lóhùn, irọ́ ń pa. Sórí jẹ́ sọ kankan só ti rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn lọ máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀rẹ́ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kàn lé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á dìbò fún ẹ o. Wọn à ní dìbò. Má kan ara rẹ jẹ, má jẹ́ kó gbé Ọ̀yọ́ State ń pè, irọ́ ni. Wo olóṣèlú wọn wá ṣe show sórí àdúgbò bíi tí àgídí àti àgídìgbò wa yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station, torí pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o. Bó ṣe wọ́n àwọn tẹ̀ ń gbìmọ̀ lọ́wọ́ tẹ̀ rò pé ìyá ebi ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì mọ̀ wàláì, wọn ò ní dìbò fún ẹ tó o bá kó láàrọ̀jọ́ yẹn pé wọn ní òkà aláyọ̀mí Yomi Hamzat àtàpátá dìde ní ó ti jìyà gan, àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ hàn ilé àṣàánú wa, wọn ò ní ìdí fún ẹ o.
Tó o bá kó rálá ọjọ́ yẹn, kó o wọ́n fún pé ẹgbẹ́lẹ̀ kẹ́ fi ra oúnjẹ, kẹ́ ẹ ṣe bẹ̀ lọ́jọ́ ìdìbò gan o, wàláì wọn nídìí. So má jẹ́ káwọn sọ pé aláàjì wọn ń pè irọ́ ni. Ṣé wọ́n ní pé tẹ́yìn bẹ́ẹ̀ ẹ̀yin ṣe nice, torí pé ẹ̀yin tún ní radio station ló gbé àwọn nǹkan tẹ́yìn ṣe jáde. Àwọn ọlọ́pàá tó ń ṣe nǹkan dáadáa gan táwọn èèyàn tiẹ̀ mọ̀ bùkọ́ mo pé àwọn aráàlú tó máa ń pè ojú ayé ti pọ̀ jù. Ó aláàjì Oríyọmí, àwọn fẹ́ rí ẹ bá fẹ́ sàánù mi, ẹ bá ti irọ́ ni gbogbo ẹ̀. Ó wà so ridiculously ignorant. Wọn ò ní dìbò báyìí pé wọ́n fi ah ìwọ Oríyọmí Hamzat. Ok, jẹ́ kí n fẹ́ example wo Gani Fáwẹ́hìnmí. Bí Gani Fáwẹ́hìnmí ṣe popular tó, can you imagine pé ìbọn bóyá jáde ha, wọ́n rò pé àyíwò rẹ̀ ń dìbò Nàìjíríà, ṣé gọ́ọ̀sì ní yín ni? Gani Fáwẹ́hìnmí ó lù síbi tílé ẹ̀ wà kó máa báwọn èèyàn ṣe burú tó. I'm just telling you because ọmọ àpáta abroad ẹ̀ àti because pé ẹ̀ Oríyọmí wọ́n ń pè ẹ́ jáde ìlú lóhùn, irọ́ ni. Mọ́ dá wọn lóhùn ó lówó tó fẹ́ pín fún wọn. Tó bá yẹ lọ́jọ́ yìí APC àbí PDP, wọ́n á lọ gbé lọ shrine, wọ́n á sún gbẹ́rẹ́ ẹ pé tọ́wọ́ bí ọjà kọ́mọ́dà kọ́mọ́ṣètò àkọ́mọ́ gbọ́dọ̀ aráàlú àwọn máa ń yẹ lọ́rùn. So jókòó jẹ́ jẹ́jẹ́, máa wo bí tí Nàìjíríà ń lọ. Tí ọjọ́ tí o bá ti rí sọ́mọ́lì irú ìṣòwò rẹ̀ bá wọlé, ẹ̀ẹ́jọ́ ẹ̀ lórí níjọba àti wọlé. Àmọ́ money politics tó ń play, má jẹ́ kó baṣẹ́ ẹ̀ jẹ́ o. Má jáde pé o fẹ́ bí o fẹ́ fa election, irọ́ ni. Àwọn aráàlú mẹ̀kúnnù yẹn làwọn tó yẹ kó dìbò fún ẹ, fún ọ ní ìdí páàkì. Mo sọ fún ẹ yẹn o, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́ o.
Hello, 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 hello. Ẹ má lọ, ẹ má lọ.
Hello, mo ń gbọ́ yín sà.
Ẹ má lọ. Ẹ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ dáadáa tó ń tẹ́ ẹ fi parí ẹ̀yẹn. Ẹ ń sọ̀rọ̀ bí Ọlọ́run kí ló tẹ̀ ń fọwọ́ gbáyà fáàtì. Mo sọ fún ẹ yẹn, ẹ ní sùúrù, ẹ jẹ́ mi náà sọ tèmi.
Ok, ẹ sọ̀rọ̀.
Èmi náà like yẹn máa advice mi, ṣùgbọ́n ṣé ẹ mọ tó ṣeé ṣe kọjọ́jú orí tèmi náà báyìí? Fact mo sọ fún ẹ yẹn o. I don't want to believe your fact. Leave me with God. Don't judge. Ẹ má fi mi ẹni tí Sowore, ẹni ó dìgbà Sowore bá wọlé, kí ló tẹ́ ẹni kí Sowore kó contest? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀. It's high time tí màá máa sọ̀rọ̀ tẹ́ ẹ like fún yín. Anybody tó bá ti come up láti advice mi bí ọmọ kékeré, think of my age, think of my experience. Excuse me, think of my experience as well. Ẹ má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má jẹ́ pé nǹkan ẹlẹ́jẹ̀ bínú jáde o. I have mo ní làákàyè tèmi náà. Ẹ má gbọ́ advice báyìí mọ́ o. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má lo, ẹ má lo owó, ẹ má lo, ẹ má lo owó. Advice yìí ó irritate me, ó irritate me. No, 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 no. I will not take that. I will not take that anymore. If you want to advise me, there is way to advise me. No, àní ẹ̀yin ní kẹ́ ẹ dúró, ẹ̀yin ní kẹ́ ẹ dúró. Mo ẹ ti sọ tí ẹ jẹ́ n sọ tèmi. Àní ẹ̀yin ní kẹ́ ẹ dúró, àní ẹ̀yin ní kẹ́ ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ mi náà sọ tèmi. Ẹ má fi mí wé Gani Fáwẹ́hìnmí, ẹ má fi mí wé anybody, ẹ má fi mí wé Sowore. Tí Oríyọmí bá lòun ò ní jáde, kò mọ̀ mọ̀ jáde ni. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mí wé anybody, ẹ má fi mí wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn gbọ́ mi lórí rédíò, ẹ kàn ń gbọ́ mi àbẹ́ ń rí mi yẹn. Ẹ má fi wé mi, ẹ má fi place me anywhere. You don't know my strength politically. You don't know my strength grassroots level. You don't know my strength anywhere. So if you want to advise me, advise me like the person you are advising is not a novice, is not a dog, is not a senseless person. I won't take that advice. No, anybody tó bá fẹ́ pè mí, tó fẹ́ advice me, I won't take that advice anymore. You are not advising me, you are insulting my personality. That is not advice. You are insulting my personality. Don't ever advise me in that manner. I won't take that, please. I won't take that, please. Save every other thing. Mi ní kọ́ọ̀tì ẹ̀ máa jẹ́ ká èmi àti wọ́n jọ sọ̀rọ̀ dáadáa.
No, ẹ dúró, máa tó bá apologize tó bá bí inú pé bí mo ṣe sọ̀rọ̀.
Ẹ sọ dáadáa rárá. What are you telling me? What are you telling me?
Ṣé wàá di bẹ́ẹ̀ sọ́ọ̀sì? No, ṣé ní bẹ́ẹ̀ ṣe response, èmi náà like ẹ fẹ́ jáde. Okay, good. Èmi kò sọ tèmi.
N bá jáde, kò sí tó ṣẹlẹ̀. Máa jáde, máa dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ mi pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ mọ mind àwọn tó dìbò ni. You are using yesterday to judge today. Olóṣù ẹ wà l'abroad. Ẹ yẹ kí ẹ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn ni. Ẹ tó wà l'abroad yẹ kó ti step up ó ṣe ronú yẹn now.
Èmi ò sọ pé.
Don't think like that. Next time, don't talk to me in that manner. Excuse me. I talk Oriyomi Hamzat, what do you think you are telling me? It's wrong. You want to advise me, advise me reasonably.
Moderately.
Be coordinated. What are you telling me?
Mature.
Àwọn olóṣèlú wo ló ràn yín? Àwọn ẹlẹ́rú ń bà pé tó Yomi bá jáde, wọn ò ní problem. I tell you, what are you telling me? Public analyst lórí Yomi. Oh, I know what I'm doing. When I choose not to come out, it's not because of your advice. Excuse me. People have been advising me. I see the way they are advising me. They bá mi sọ pé ẹ jáde o, mo sọ fún ẹ, ìwọ jáde o. Who are you to tell me that? Who are you?
Awuyewuye gidi bẹ́ sílẹ̀ láàrin Gómìnà Ṣèyí Mákindé àti Alhaji Oríyọmí Hamzat o, torí pé Alhaji Oríyọmí bọ́ síta, wọ́n ní pé gómìnà fẹ́ gba ẹ̀mí àwọn, wọ́n ní pé gómìnà fẹ́ wó iléeṣẹ́ àwọn, gómìnà sì fẹ́ kó ẹrù òfin sí iléeṣẹ́ àwọn tàbí ilé àwọn. Wọ́n sọ débi pé wọ́n ti pe àwọn ní pàǹtí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yẹn gùn gan-an, nítorí pé nínú fídíò yẹn, Alhaji ṣàlàyé àwọn nǹkan kan tí mo rí pé irọ́ ni.
Àní mò ń sọ fún yín pé nígbà tálájì ti dolóṣèlú, wọ́n ti mú rọ́mọ́ àwọn nǹkan kan. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé wọ́n sọ wípé governor lọ mú Alhaji Auxiliary kúrò lẹ́wọ̀n, wọ́n lò wọ́n tán, wọ́n dá wọn padà síbẹ̀. Irọ́ ni. Gómìnà kọ́ ló release Auxiliary lẹ́wọ̀n o. Alhaji Auxiliary lo ìgbà tí wọ́n fún wọn tán lẹ́wọ̀n nígbà tí Ajímọ̀bí sì wà lórí oyè ni o. Wọn kò kì í ṣe governor ló mú wọn kúrò lẹ́wọ̀n nígbà yẹn. Alhaji, ẹ fìyẹn parọ́. Ẹ tún sọ wípé Àgídìgbo, owó onírú, owó aláta ni. Ṣé Facebook program tẹ́ ẹ̀ ń ṣe ń gbà yẹn lẹ ti gbowó onírú, owó aláta táwọn èèyàn ò tí ì mọ̀ yín lórí Facebook? Ṣé kò ṣe pé pàtẹ́ ṣé Àgídìgbo tán àwọn èèyàn tó mọ̀ yín? Irọ́ lẹ fi pa. Owó olóṣèlú làgídìgbo, ẹ gbàgbé ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ẹ̀yin lẹ́gbómi ọ̀tẹ̀ kaná pẹ̀lú gómìnà nígbà tí ẹ kó àwọn èèyàn jọ, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wó ilé, tí wọ́n wọlé àwọn èèyàn lọ́yọ̀ọ́ State ńgbà yẹn lórí Circular Road. Ẹ rántí pé ọ́fíìsì ní gbogbo àwọn tó wọlé wọn náà fi ń ṣe ìpàdé, tó fi ń ba gómìnà ló kọjá débi pé wọ́n dín àkàrà gómìnà nínú Ìbàdàn yìí. Ẹ rántí orí gómìnà, ojú wọn láti pé wọ́n mọ̀ pé ẹ dìídì pé àwọn ẹni yẹn láti wá máa ṣe ọ̀tẹ̀ ìjọba àwọn ni tẹ̀sí jẹ́ nínú ìjọba àwọn. Àbí Alhaji Oríyọmí, gbogbo contract ìwé tán lẹ́gbàgbà yẹn, ṣé ẹ gba contract ìwé ńgbà yẹn l'under Governor Ṣèyí Mákindé yìí náà? Ẹ lè bá wọn jẹ, kẹ ẹ bá wọn mu, kó wá dijọ́ kan kẹ ẹ lẹ fẹ́ kúrò lẹ́yìn wọn, kẹ ẹ máa fẹ́ máa ṣọ̀tẹ̀ wọn o. Fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo tó wá ṣẹlẹ̀ sí lónìí yìí, òòrùn òṣèlú ni, ẹ fèsì ẹ̀ ní o. Gbogbo ohun tẹ́ ẹ wá sọ online yẹn, emotional talk ni, èmi ò gbá wọlé, torí pé o ò lè wà nínú òṣèlú kó o mọ̀ fèsì gbogbo nǹkan tẹ́ ẹ fèsì lónìí yẹn o. Ẹ fẹ́ káwọn èèyàn ní sympathy fún yín nítorí ọ̀rọ̀ òbò ní Alhaji Oríyọmí, kò ṣe pé láti sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn lóòótọ́ ni o. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat náà ti ń fi irọ́ kún ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí èmi ṣe ń tẹnumọ́ látijọ́ yìí. Ṣùgbọ́n láti òní, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé olóṣèlú ni yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ti rí nínú ẹ̀, ẹ fọwọ́ mọ́ òṣèlú àbí kẹ́ ẹ kúrò nínú òṣèlú ni o. Tí ò bá jẹ́ Alhaji Oríyọmí Hamzat, ẹ lè ṣòṣèlú.
Wa like ẹ̀, ṣe ti bá wa fi comment sílẹ̀, ṣe ti bá wa share? Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, má gbàgbé láti subscribe. Let's go. Láti wo gbogbo wa láti rí, mo ní ká ṣe ní pápápá. Ọ̀rọ̀ náà ò yé mi sí o. Mo ní kí n gbé wá sójú ìwòran wa, sí etí ìgbọ́ wa bó ṣe ń lọ. Ìpè kí lè ro títí yín? Nàìjíríà burú, kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín. Ṣe mọ̀ wípé àwọn Yorùbá náà ló ń sọ wípé téèyàn báyìí tí lówó lọ́wọ́, ìwà níwà ló máa máa wù. Wọ́n dẹ̀ sọ wípé èéfín nìwà ẹ kò sígbà tí tó bá ṣe kí ni tó bá ti wú jáde báyìí. Ẹ dẹ̀ má tún gbàgbé ǹdẹ̀, kò sí bó ṣe lè jọ́mọ dáadáa tó, tó bá ti bẹ̀rẹ̀ wípé o bẹ̀rẹ̀ sí ní gbé igbá òṣèlú yẹn báyìí, especially òṣèlú ti Nàìjíríà. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ìyẹn gangan òun ló léwu jù níbi tán bá ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Áfíríkà níbi tán bá dé. Ẹ jẹ́ n wá gbé fídíò yìí wá kẹ́ wá wò ó wípé èèyàn mélòó ló lè ṣe báyìí ní Áfíríkà. Ṣáà ẹ̀ ti gbọ́ nínú ìtàn rí? Tá a bá máa gbọ́ nínú ìtàn, bóyá ló máa ju ẹyọ kan, bóyá ló lè tẹyọ kan tàbí méjì lọ tá a lè gbọ́ nínú ìtàn. Mo mọ̀ ẹ́ pé ẹ̀yin náà máa ti gbọ́ ẹ̀ bọ̀. Fún àwọn tán ti gbọ́, ẹ jẹ́ n sáré lọ gbé wá ká wò wípé ẹ bá mi fílẹ̀ nínú comment section bóyá ó ti ń ṣẹlẹ̀ ní Áfíríkà. Ṣe mọ̀ pé mi lè gbọ́ kẹ́yìn má gbọ́, ẹ̀yin lè gbọ́ kémi má gbọ́? Ẹ jẹ́ kí n sáré lọ gbé wá ká wò bóyá ó ti ń ṣẹlẹ̀ púpọ̀ láfíríkà ni. Let's go.
My people, make una wait o, make una wait. Something dey happen for inside UK o. Something dey happen for inside UK o. Watch this video.
Every decision I've taken has been about putting the country I love first. That is why I will resign as leader of the Labour Party. I have spoken to His Majesty the King this morning to inform him of my decision.
Do you know that for the past 10 years, UK has had about six different prime ministers? If you're not living in the UK, prime minister be like the president of the country. In 10 years, this guy now that is the head of the parliament, that is the head of a Labour Party that's about to be sworn in now, we actually make it the seventh person in 10 years. Interestingly, none of them even finished their tenure. I think it was only David Cameron and one other person who did the first tenure and second tenure as far back as 2007 by history. They no dey even complete their tenure. In fact, Liz Truss, I think I was doing my master's then, around 2022, I be 2021, stayed only 50 days in office. They go resign.
They will resign honorably, honorably, go back to their family, enjoy their wife, enjoy their children, and become proper dad. African leaders, what is wrong? Cameroon has had one president for over 50 something years. Cameroon, Sudan, Nigeria. You are not doing well. Honorably resign. JJ, respect yourself. You say no. You say no. When they want give you this car, we won't drive the whole of Nigerian people. They say, "How far away your driver's license?" You say, "Forget that thing, I sabi drive." All the people wey hold driver's license, they pursue all of them. You wey no get driver's license, you say you sabi drive. Now they don give you the car. Oh, you drive now. We don't know where you drive us dey go since that time. You no know wetin be speed breaker. You no know wetin be traffic light. You no know anything. You just dey drive Nigeria, dey go where Nigeria no know. And you still want to continue carrying us. No, we wan come down. Oga Tinubu, we wan come down. No, we no dey go again. Enough is enough. We want to come down. We are tired. Okay, fine, no problem. If you don't agree, make we come down. Oya, allow us to do a proper, credible election that is unbiased, wey dem no go rig. If you qualify to keep carrying us, we will continue to stay in the car. See your mate now. He got that when Keir Starmer enter kwano, it's just like 2 years, less than 2 years. He don't even reach 2 years. We voted him in 2024. Just about 2 years, he don resign. So little thing, they will resign. African leaders, you want to remain there and you are not doing well o. Shame, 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 shame. Country people, we will keep speaking for all of you that are supporting APC and Tinubu government. Come on for my page, oh. I will keep blocking, you know, as I keep saying it now. Especially, you know yourself, those tribe. You know that tribe. Anytime when I check, it go must be named from that particular tribe. The last time I mentioned the tribe, they say, "Why will you mention it?" Why will I not mention it? When they were cursing me, abusing me because I am speaking against bad government. I do you bad thing? I don't tell you make you vote Peter Obi. I just said this government is not doing well. And I don't blame you because you are in Nigeria. You've not experienced good governance. That's why you don't understand that Nigeria is in trouble. So all of you that are supporting bad thing, radio, I dey read comment, I no dey find followers. You've always known me. I be that content creator wey no dey find. I go block you. I will keep blocking until I sanitize my page. Need Puara. Abeg, make una help me share this video. God will deliver Nigeria. God will deliver Nigeria.
Mo rò pé gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti rí. Ìgbà wo leléyìí máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní Áfíríkà? Ká má bẹ̀ ká bẹ̀rẹ̀ látòrí bàbá Bọ́lá Ahmed Tinubu padà lọ sẹ́yìn, ká láti orí wọn padà lọ sí ẹ̀yìn. Ṣé nǹkan kan wà nínú brain àwa tán pè lọ́mọ Áfíríkà yìí ni? Ṣáwa là ń ṣera wa ni, tàbí bí Elédùmarè bó ṣe ṣẹ̀dá Áfíríkà nìyẹn, wípé ká lójú kòkòrò, ká mọ tara ẹni nìkan, ká má kí ẹ̀ fọmọlàkejì, tèmi àti family mi nìkan ni? Bóyá èmi àti yín náà, bóyá tá a bá dé ipò yẹn, bóyá nǹkan tí àwọn òyìnbó tán ti fi sórí àga yẹn nìyẹn. Bóyá tèmi àti yín tá à ń sọ̀rọ̀ yìí náà, bóyá tá a bá dórí ipò yẹn náà, bóyá the same thing táwọn ẹni yìí ń ṣe, bóyá òun gan náà làwa náà máa ṣe. Ta ló mọ̀? Bóyá ó ti ní promise kan tó ń bá ìjókòó tó máa ń jókòó sí yẹn, tó ti bá dá májẹ̀mú. Ṣóyìnbó ò dárú májẹ̀mú yẹn ni? Bọ̀ mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Elédùmarè, májẹ̀mú yẹn ó máa dohun ìgbàgbé láìpẹ́ láì jìnnà. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kò bójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò wa. Èmi náà ni ọmọ yín olórúkọ púpọ̀, Very Dark Lady Zabby, ọ̀gá ńlá ayé ọpẹ́yọ, tí mo wà lórí TikTok tí mò ń jẹ́ Queen Osha. Ire o, ire lójú owó ń rí. One love, bye for now.